Èèyàn lẹ́yìn ẹ̀ o, oúnjẹ láì wá ẹ́. Èèyàn lẹ́yìn ẹ̀ o, oúnjẹ láì wá ẹ́. Ìwà ló yẹ ká wò, ìwà ló yẹ ká wò ká máa rántí ọjọ́ àti sùn.
Irọ́ ikú là ń pa má dà, elégbòjò ní bàbá egúngún. Yorùbá Chamber TV, wò ó, tẹ̀lé ìkànnì yìí, fẹ́ràn rẹ̀, fi àríwí síbẹ̀, pín pẹ̀lú ẹlòmíràn. Ó ń dánilárayá, ó ń kọ́ni lọ́gbọ́n, ó ń sọ fúnni lórí ìkànnì yìí, Yorùbá Chamber TV. Thank you for watching.
Kéré náà kéré, ẹni tí kò tó wa kò gbọdọ̀ bá wa dáṣà. Ẹni tí kò tó wa kò gbọdọ̀ bá wa dáṣà.
In conjunction with Heritage Connection Enterprises, Council of African Culture and Tradition, Ambassador Worldwide, Ìgbìmọ̀ Àpapọ̀ Aṣojú Ìṣẹ̀ṣe Adúláwọ̀ Àgbáyé, wọ́n wá ṣe presentation African Culture and Traditional Ambassador Award. Ẹ̀jẹ̀ ni wọ́n o, ó lọ olúwo síákà àwọn tó ṣe léyìí ẹ̀ ń láti rí wọn lẹ́yìn ètò yìí nǹkan tó ṣe yìí. Ó pọ̀ IC Dr. Ifáyẹmí Ifásọ̀yà. Bó ṣe ń ṣe ni wọ́n ń ṣe àṣeyìí àṣeyìí. Wòye wòye lẹ́yìn ẹ̀ o, oúnjẹ láì wá ẹ́. Wòye wòye lẹ́yìn ẹ̀ o, oúnjẹ láì wá ẹ́. Ìwà ló yẹ ká wò, ìwà ló yẹ ká wò ká máa rántí ọjọ́ àti sùn. Ìbáṣeyà àṣeyìí àkọ́dáwó àkọ́dáwó olórí tú Máyégún ìgbìmọ̀ ìkọ́bọ̀ ní sí ẹ́ àti ìdí ara máa gbé. Bóyá bá bẹ̀rẹ̀ títí wájú ìgbẹ́kọ́ mi lóde ìgbòho ọkọ̀ rí sí bàbá wúrà bàbá fagbá o bàbá fẹ́ràn mi ìbáṣeyà ìdàgbà lẹ́nu ànígbàdékú lọ́wọ́ lára ọlọ́wọ́ bá àsìkò tá a gbé léyìí ànígbèrò rẹ̀ nǹkan á máa lọ síwájú torí pé èyí tó ṣe lónìí ó tún ti sún, ó ti sún iwájú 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 ìyàgbá ìdìtì a máa ró sí lára. Lókè lókè ní àdúgbò ẹ̀jì ní àmọ́ báwo rẹ̀ number one, number one, 001 ẹ̀kú oríire tèmi number one ó kí ẹ̀ kí ẹ̀ yá mi dáadáa yálà ìkọ́kọ̀ yìí ṣe abiyẹ̀ láàyè àyànfẹ́. Òní ní ìgbé òní rárá yẹnu. Òye ṣùgbọ́n jẹ́ ògbó ni bá tẹ́jú ìṣẹ̀ṣẹ̀ làgbọ̀n. Òtítọ́ lọ́lá. Ee òye ògbó mi ò ṣe. Yẹ̀má wọlé òye ògbó mi òye ògbó mi. Ìgbìmọ̀ kingdom ẹgbẹ́ ọ̀fìn náà. Ọba lókùn náà nì ní o, Adébáńbò, Olúwadámi Ìláre, Sàlámì, òun lọ́ba ìgbìmọ̀, ẹbí ọ̀fìn náà. Òun ló nílẹ̀ yìí. Ìbá ní gbogbo kábíyèsí. Ọba ìgbàgbé láìkú káyọ̀ ọba àkófà àbídáríkà. His Royal Highness, ìbáyọ̀mọ́tò His Royal Highness, Ọba Kọ́láwọlé 921, Ọba Kọ́láwọlé ìyẹn ní gbogbo lédè. Balógun ọlọ́pàá gbogbo lé gbogbo lédè Ọlọ́run ní orí bẹ́ẹ̀ bàbá olóòrè ó kí ẹ̀ kí ẹ̀ gbogbo. Ìbáyọ̀mọ́tò His Royal Highness, Ọba Aláìlúwà Isiaka Adékùnrin Ògúnnáìkè Ògúndéwu Kábíyèsí orí adé mọ́júbà ìṣúná náà ooo ìdánimọ̀jẹ́ Israel Islands ọba alákùnrin ọba gbéra kingdom kábíyèsí ọba tó mọ̀ ṣe. Ìkàrẹ́ ọba Abraham Adédoyin ọba onífowó àwọn gbogbo ìwé ńlá wà alárẹ́gun ọ̀fùrẹ́gun alárẹ́gun ọ̀fùrẹ́gun ìdánimọ̀jẹ́ Israel Islands ọba Babátúndé ní Káyọ̀dé ọlọ́yẹ̀bọ̀ olùkúlé ìṣẹ́lẹ̀ wáyé àkọ́kọ́ oní méjì àfi méjì oní méjì lẹ́yìn ìgbà ìgbàgbà kábíyèsí ní ìgbà ìdíwọ́gbé orí aṣẹ́gun ọmọ gbogbo orí aṣẹ́gun olórí ẹbí tó kí ẹ̀kí ẹ̀ ẹ̀ bá gbẹ́jú òòṣà ńlá. Òòṣà ńlá òòṣà gbogbogbò òòṣà tó kí ẹ̀kí òòṣà ńlá máa wọlé àpòbí ìfábíọ́lá òkàrò olórí ìbíọ́lá ọ̀dà ìjẹ́jú olórí ọdún ayábọ́ olórí fásitì láàrẹ̀ ẹ̀mí ẹ̀yà bá àwọn aláṣẹ yìí kì í sí àkàndé ìgbà ìgbà àpẹtẹ̀dù àpẹtẹ̀dù. Báyọ̀ ní ìgbọ̀ngàn agbẹ́bí náà ṣe fún yín. Báyọ̀ ní ọ̀pá sọ̀yà. Báyọ̀ ní Sàgáàbì. Èyí tó gbogbo sí àwọn èèyàn bá ń di ọmọ báyìí gbogbo wọn àwọn tí bàbá rẹ̀ ní ìgbà tó dé. Oníṣẹ́ àyínná gbogbo olówó. Ó ṣe tọ́jú ẹ̀sọ́ ní ìgbàgbìgbà olúwalé àmàlẹ́ ìgbàgbì. Àmàlẹ́ àṣàkì o. Báyọ̀ olúkọ́bì ìyẹn gbàgbàgbé 101 ẹgbẹ́ bàbá olóyè sì ló máa ń lóye. Bóyá olóyè sí àgbẹ̀ aṣọ́dún ọdún yìí. Aṣọ́dún ọdún yìí. Àìsàn ní ìta àríyá tọmọ. Nínú ọlá, nínú owó, àlékún ọlá, àlékún owó, àlékún òkìkí, àlékún ògbó, lókè lókè ní àyè. Bóyá ìbáṣọ̀yà lókè olúwo ilẹ̀ tó ní ìlànà tó ṣe ayé àgbẹ̀yẹ.
Àgbèrè wa dédé, àwọn ìlú máa tẹ̀ máa ló ń pèdè, ìbàlájúbà tó kọ́ ní adé o, adé adé o. Àgbèrè wa dédé, àwọn ìlú máa tẹ̀ máa ló ń pèdè, ìbàlájúbà tó kọ́ ní. Ká tó wọlé agbódò orin, ká tó wọlé agbódò odò, àgbààgbà eléré mòjúbà o. Kìnìún láládé ẹranko, ọ̀kìn láládé ẹyẹ, àwòkọ́ lọ̀gá elédè o. Ìbàkà ló ní ká ṣàròyé, àwọn ló má tẹ̀ ló lérè ìbílẹ̀. Àgbèrè wà dé. Ọ̀rọ̀ àlùmẹ́ àlùmẹ́ kóró àmì náà sọ̀rọ̀ nífẹ̀ẹ́ o, kóró àlùmẹ́. Àmì náà sọ̀rọ̀ nífẹ̀ẹ́ o. Ayé ayé yìí o, ẹ ò ní kú dànù o. Ayé ayé yìí, ẹ ò ní kú dànù. Bọ́mọ bọ́mọ kò ní gbé yín lọ, gbé yín lọ́mọ lọ. Ayé ayé yìí, ẹ ò ní kú dànù. Ayé ayé yìí, Wa léwe. Àrùn onídọ́jọ́ ṣe gbogbo wa léṣe. Kéré náà kéré, ẹni tí kò tó wọn kò gbọdọ̀ bá wọn dáṣà. Ẹni tí kò tó wọn kò gbọdọ̀ bá wọn dáṣà. Ẹni tí kò tó wọn kò gbọdọ̀ bá yìí dáṣà. Àwa lọmọ rẹ̀ mọ́, àwa lọmọ rẹ̀ mọ́, àwa lọmọ àkàrìkò, àwa lọmọ rẹ̀ mọ́. Àwa lọmọ rẹ̀ mọ́, àwa lọmọ àkàrìkò, àwa lọmọ rẹ̀ mọ́. Àwa lọmọ rẹ̀ mọ́. Bàbá mi ayé ẹ̀yẹ yìí kúrò nípa yín tọmọtọmọ. Ayé ò ní bá dalẹ̀, kò ní bá yín dasà ìdálágbára Ọlọ́run. Àwa lọmọ rẹ̀ mọ́. Àwa lọmọ rẹ̀ mọ́. Àwa lọmọ àkàrìbò, àwa ọmọ rẹ̀ mọ́. Àwa ọmọ rẹ̀ mọ́. Kéré náà kéré, ẹni tí kò tó wa kò gbọdọ̀ bá wa dáṣà. Ẹni tí kò tó wa kò gbọdọ̀ bá wa dáṣà. Ẹni tí kò tó wa kò gbọdọ̀ bá wa dáṣà. Ẹni tí kò tó wa kò gbọdọ̀ bá wa dáṣà. Ẹwẹ́lẹ́wẹ́ kú ẹ̀wẹ̀lẹ̀, a ò ní dájọ́ sòkú ara wa. Ikú onídàájọ́ pa gbogbo wa léwe. Àrùn onídàájọ́ ṣe gbogbo wa léṣe. Ikú onídàájọ́ pa gbogbo wa léwe. Àrùn onídàájọ́ ṣe gbogbo wa léṣe. Àwọn débi wo yàwó àwọn débi wo yàwó débi wo yàwó débi wo àwọn débi wo àwọn débi wo àwọn débi wo. Kòló wọ́tà bá kọ̀ ní àpáta. Kòló wọ́tà bá kọ̀ ní àpáta. Kòló wọ́tà bá kọ̀ ní àpáta. Kọ́ ní àgbà àwọn àgbà làwọn àgbà làwọn àgbà. Èdùmàrè má máa jẹ́ ká fẹsẹ̀ gbogbo ìgbò ògbó ògbó àbí ògbó ìgbò. Èdùmàrè má máa jẹ́ ká fẹsẹ̀ gbogbo ìgbò. Òdòjú owó tí ilé kéwù, odò sí bàtà tí ilé kéwù, ará àdúgbò yìí ẹkú àlejò wa.
Òlójú ọ̀rọ̀ tí ilẹ̀ kèrò. Ọ̀rọ̀ sí bàtà sí ilẹ̀ kèrò, ará àdúgbò yìí ẹkú àlejò wa.
Odòjú owó tí ilé kéwù, odò sí bàtà tí ilé kéwù, Ikú o, ee máa ikú o, ilé mi máa ikú o. Àgùnbà mi máa ikú o, iná mi máa ikú o. Àwarawa, àwarawa, wíwọ́rọ́ mọ̀ pé òfé olúwo yà. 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 Ẹjẹ́ òun jẹ́ ẹlẹ́ni wò ó. Ẹjẹ́ òun jẹ́ ẹlẹ́ni wò ìgbà ìjọ ẹlẹ́ni. Ẹjẹ́ òun jẹ́ aláṣàkẹ́jọ ẹlẹ́ni o. Ẹlẹ́kùnrin jẹ́ ẹlẹ́ni. Èmi tẹ́gbẹ́ jẹ́ ẹlẹ́ni. Àjàláyé dìde gbogbo, olúwayé tó rí mi o. Olúwayé tó rí mi o. Àjàláyé dìde gbogbo, olúwayé tó rí mi o.
Àjàláyé dìde gbogbo.
Ojojú owó sí ilé tèmi, odò sí bàtà sí ilé tèmi, ará àdúgbò yìí ẹkú àlejò wa.
Ojojú owó tí ilé omi, odò sí bàtà tí ilé odò, ará àdúgbò yìí ẹkú àlejò wa.
Iná mi máa ìkú o.
Ẹ máa ìkú o.
Àdúgbò mi máa ìkú o.
Ẹ máa ìkú o.
Àwàdé ní ìwé ìyàwó. Àwàdé ní ìwé ìyà. Àwàdé ní ìwé.
Àwàdé ní ìwé ya.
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 Èdè àwa Ìjẹ̀bú ó dára púpọ̀. Èdè ọmọlọ́mọ rẹ̀ ṣe ó dára púpọ̀. Èdè ọmọlọ́mọ rẹ̀ wà nídàlẹ̀ tàbí nílé ìwé tí ẹ bá bàgbé o. Ẹ ṣe èyí kan lórí ẹ̀wẹ̀ ṣe o. Ẹ ṣe èyí kan ẹ̀wẹ̀ ṣe o.
Ẹ̀ṣẹ̀ èyí kẹrẹ wí.
Àwọn ọmọ rẹ̀ mọ́ adára nílé adára níta. Àwọn ọmọ rẹ̀ mọ́
Adára nílé, adára níta.
Àwọn ọmọ rẹ̀ mọ́.
Adára nílé, adára níta.
Ẹgbẹ́ òjò orí mi wò. Ẹgbẹ́ òjò orí mi ẹlẹ́kùn mẹ́fà tó rí mi.
Ẹgbẹ́ ìjọ orí mi o.
Ẹlẹ́kùn mẹ́fà tó rí mi o.
Ẹgbẹ́ ìjọ orí mi o.
Nígbà mi tó rẹ̀ mi.
Ẹgbẹ́ ìjọ orí mi o.
Àbọ̀wálé mò ó kò ìfẹ́ ó lè rí bẹ́ẹ̀.
Àbọ̀wálé mo.
Ilé ọ̀rọ̀ máyà, òjò tó lórí máyà.
Kúlé o máyà.
Ìfẹ́ òjò tó lórí máyà.
Kúlé o máyà.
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 Àbọ̀wálé ògbè odò ilẹ̀.
Àbọ̀wálé mòókò.
Odò ilẹ̀.
Àbọ̀wálé mòókò.
Odò ilẹ̀.
Àbọ̀wálé mòókò.
Àjàláyé dìde kótó. Àjàláyé dìde kótó. Olúwayé tó rẹ̀ ní o.
Àjàláyé dìde kótó.
Olúwayé tó rẹ̀ ní.
Àjàláyé dìde kótó.
Olúwayé tó rẹ̀ ní. Olúwayé tó rẹ̀ ní.
Àjàláyé dìde kótó. Àjàláyé dìde kótó.
Wow. Thank you very much.
Irọ́ ikú là ń pa má dà, elégbòjò ní bàbá egúngún. Yorùbá Chamber TV, wò ó, tẹ̀lé ìkànnì yìí, fẹ́ràn rẹ̀, fi àríwí síbẹ̀, pín pẹ̀lú ẹlòmíràn. Ó ń dánilárayá, ó ń kọ́ni lọ́gbọ́n, ó ń sọ fúnni lórí ìkànnì yìí, Yorùbá Chamber TV. Thank you for watching. Irọ́ ikú là ń pa má dà, elégbòjò ní bàbá egúngún. Yorùbá Chamber TV, wò ó, tẹ̀lé ìkànnì yìí, fẹ́ràn rẹ̀, fi àríwí síbẹ̀, pín pẹ̀lú ẹlòmíràn. Ó ń dánilárayá, ó ń kọ́ni lọ́gbọ́n, ó ń sọ fúnni lórí ìkànnì yìí, Yorùbá Chamber TV. Thank you for watching.